Inú igbó ni mo dé, mo gbóhùn alágogo. Ọ̀dàn ni mo tọ̀, mo gbóhùn àjà. Bájà ò bá ró kóró kóró kóró, ẹ ò ṣe jẹ́ ká ránṣẹ́ pọ̀ mọ́ alágogo. Alájá ní lọ lóde, ẹ ò gbóhùn akẹrẹ òun odù. Aláwo ní lọ lóde, ẹ ò gbóhùn àjà. Àjà ń kóró dùgbẹ̀ dùgbẹ̀. Òrìṣà ọ̀jẹ̀ ni mo pè, egungun ayé ẹ wá jẹ́ mi. Egungun ará ọ̀run ni mo pè, òrìṣà ọ̀jẹ̀ gbòde kan. Òkúta gbèrọjà tó kùtà náà daṣọ bò lórí, ó wá darọ́ ọ̀run kẹ̀ǹkẹ́. Asúré níbù, arìn nírò, wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni ó yá múṣe. Ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán, ẹni abíire kì í rìn di òru. Ikú kì í pa kíre, àrùn kì í ṣe kí nìyẹn. Máa rí wo àgàn o.
Káfá kan pé káṣọpẹ́ káṣọpẹ́.
Bó bá wá dọ̀wọ́ alẹ́, kí n lè mọ ibi tí mo mọ̀ jẹ̀ sí, kí n lè mọ ibi táwọn ọlọ́mọge pọ̀ sí nínú yìí. Bẹ́ẹ̀ bá mi.
Ìyànda.
Bá mi.
Bàbá rẹ lọ́jọ́.
Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà lẹ tó, ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀.
Sórí ní tó fẹ́ ṣeun, kò sí ní tó burú ń bẹ̀, ṣùgbọ́n kì í sásìkò yìí.
Èmi ló dé bá mi.
Bẹ́ẹ̀ ni, aláyélúwà ti kéde kò ní ló gbélé kí kálukú fa ọmọ rẹ̀ létí. Bẹ́ẹ̀ ni.
Èmi ló dé bá mi.
Àgàn bẹ́ẹ̀, eégún sì gbòde.
Bá mi.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ọkàn sọ tẹ́lẹ̀, mo rò pé nǹkan míì náà fẹ́ ṣe ní ìlú ni. Ṣé torí àgàn fẹ́ bẹ́? Ṣé báwọn ọkùnrin ní bẹ nídìí àgàn? Èmi gan bẹ́ẹ̀ bá pè mí lágangan yín ṣe ooo. Ẹ wò bá mi, mo ti rìn jìnnà nínú àbàtẹ tí wàá mú mi. Mo ti rìn, mo ti rìn. Kódà eégún tí mi tí ì rí láyé yìí, bá mi, tí n bá ní kí n sọ eégún tí mo ti rí rí o, á ju á tó 202. Bá mi, mo ti rí àgàn, oríṣiríṣi eégún ni mo ti rí rí.
Ìyànda.
Bá mi.
Eégún jẹ eégún lọ.
Eégún jẹ eégún lọ.
Sórí bá a ti ń ṣe nílùú wa, ó lè jẹ́ èèwọ̀ nílẹ̀ ibòmíì. Bẹ́ẹ̀ ni, sórí àgàn nílùú wa ní tó bá ibẹ̀, èèwọ̀ ni o. Ẹnìkan yẹn fojú rágan.
Ẹnìkan yẹn fojú rágan.
Bẹ́ẹ̀ ni. Kódà àwọn ọmọ aríwo tí wọ́n ń bẹ́ níbi tí wọ́n ti ń pe àgàn sísì ń dáhùn, wọn yìí fojú rí àgàn.
A wá jẹ́ pé àwọn eégún àwọn àgàn tèmi ń rí nílùú wa tí mo ti ń bọ̀ ọ̀hún, á jẹ́ pé kò ń ṣe àwọn àgàn gidi.
Ìyànda kì í ṣàgàn lórí.
Elédùà, mo tiẹ̀ ti dúpẹ́ tí mo ti kúrò ní ìlú òun, tí mo ti wà níbi tán ti ń ṣe àwọn òòṣà gidi.
Wo, nígbà tí eégún bá gbòde lọ́la, ó ríran wò. Gbogbo eré rẹ̀ tó bá ṣe, bá mi ṣe lábẹ́ igi ní, kó o sì padà wọlé. Bí èyí tí mò ń jẹ yìí, bí ó bá tó, bọ́ sójú iná, ẹran ìgbẹ́ bẹ́ẹ̀ tá a yan kalẹ̀. Mẹ́ràn ìgbẹ́ kó jẹ́, sọgbọ́.
Ṣé mọ̀ pé iṣẹ́ ọdẹ lẹ pé kí n mọ ọkọ lọ́dọ̀ yín ní àyìn? Á jẹ́ pé kí n lọ gbébọn wá, kẹ́ mọ ọkọ mi bí bọ́n ṣe ń yìnbọn fẹ́ràn ọ̀gbẹ́.
Ìyànda.
Bá mi.
Gbogbo nǹkan ló ní àkókò tiẹ̀. Ọgbọ́n, àsìkò tó bá yẹ kéèyàn ṣe nǹkan ni èèyàn ó ṣe. Lóòótọ́ iṣẹ́ ọdẹ ń wọ̀, dandan ni kó kọ́, torí gbogbo nǹkan là á kẹ́kọ̀ọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni bá mi.
Èmi náà pé káṣọpẹ́ káṣọpẹ́ káṣọpẹ́.
Ọ̀gbọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí,
Wọ́n ní bọ́mọ eku bá jí kọ́mọ eku ṣọpẹ́.
Bá a bá sọ ọdún tán, àwọn fi gbé lẹ́nu.
Ọmọ eku ní nítorí kíni? Ǹjẹ́ nítorí ire gbogbo ni?
Mo rí kórè, mo rí kórè, mo pàdé ìyá olóòsàbì kó kíkíkí lórí ẹyín. Kíkíkí báyìí làmú jẹ bí ẹyín, kíkíkí làmú jẹ bí obì. Ọ̀sán pọ́pọ́ ní sáwọ́ ọ̀sán pọ́pọ́, kùtùkùtù ní sáwọ́ òwúrọ̀. Adébáfẹ́jì ògbè, wọ́n ní ká jẹ ògbèrúbọ, èjì ògbèrúbọ, ẹbọ fín, ẹbọ dà, ẹbọ rẹ́rùn lọ́tà sọ́dọ̀ olúwo. Àjàgùnmàlè tí sálákòóso ọ̀run. Ewé gbọ́ jẹ́ kí iye gbọ́, ewé ọgbà jẹ́ kí iye gbà, torí pé a kì í bínú ká jogún odidi atare. Ó sọ́jà o!
Kẹta rẹ̀ rèé o. Àgọ́. Àgọ́. Àgọ́.
Òrìṣà ọ̀jẹ̀gbòde kan òkúta gbèrọjà tó kùtà lọ́ daṣọ bò lórí ó wá darọ́.
Àgọ́.
Arìn nírò wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni ó yá mú ṣe.
Àgọ́.
Ẹni abíire kì í rìn di òru, ikú kì í pa kíre, àrùn kì í ṣe kí nìyẹn máa rí wo àgọ́.
Àgọ́.
Kábíyèsí.
Mo kí gbogbo ìlú o.
Kábíyèsí.
Àkú ewu ọdún. Ẹ̀mí wa tó ṣe lé ìyá àṣẹ mi. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún. Àṣòròmọ́rò láwọ̀ àṣòròmọ́rò.
Àṣẹ bàbá.
Àbóyún ilé abíwẹ́rẹ́. Àgùn àtọwọ́ àlàbòsùn. Bó ti ń dùn báyìí yóò mọ dùn ni kò ní kọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ wà.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin olóyè pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fọwọ́sowọ́pọ̀ tílùú yìí fi ń lọ síwájú. Elédùmarè ò ní jẹ́ ó bàjẹ́. Àwọn alálẹ̀ ó sì mọ́ bá wa ṣe. Ẹ̀yin abọ́rẹ̀.
Kábíyèsí.
Ẹ̀yin ìwúre dọwọ́ yín.
Kábíyèsí o. Mo kí gbogbo ìlú o. Mo sì kó lórí ìlú náà kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Gbogbo eléyìí tí kábíyèsí ti wí arọ̀ ti rọ̀ mọ́. Àdúrà ni ó jẹ́ ti gbogbo wa o. Èpè ò ní jẹ́ nìkan kan lù láéláé. Tí kábíyèsí aláṣẹ ló ti fàṣẹ lù kí n ti wa àṣẹ rúwo ní bẹ lẹ́nu wa. Ìyálóde ẹ mọ yẹlẹ.
Ọ̀dà kò burú. Kábíyèsí o, mo kí gbogbo ẹ̀yin aráàlú o, mo kí gbogbo ẹ̀yin olóyè o. Ìrètí kábíyèsí sú àti tí gbogbo wa sú yọ̀bẹ̀lẹ́dà wa ń lé o. Inú ìlú ìyẹ̀kú ọmọ ké bí eku o, ẹyẹ ọmọ ké bí ẹyẹ o, ọmọ èèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn o. Bá a ṣe sọdún eléyìí àtúnṣe tẹ̀mí, torí wọ́n ní ṣùgbọ́jọ́ ọdún iṣu ta kókò gbóòrà rìrà wọlẹ̀, àkèrè wá gbóhùn òjò ó pòun rere sólódùmarè. Adé afọ́rùnmìlà níjọ́ tí ń lọ ilé olókùn tí ń lọ sọdún. Wọn lásọdúnmọ́dún ní ìsàwọ̀ àsọdúnmọ́dún, àsoròmórò ní ìsàwọ̀ àsoròmórò. Bọ́dún bá ti dé pèrègùn amáwọ̀ tuntun wálé ayé, ọ̀tun ọ̀tun lọ́jọ́ ń yọ. Àmọ́ tuntun ni o, àní kóbó o, àní wọ́jì o. Ọdún eléyìí tá a ṣe yìí àtúnjọ péjú ṣe ti ń bọ̀ ni, ẹnìkan kò ní dínú wa o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o. Kábíyèsí, àbọ̀ mi rèé o.
Kábíyèsí o.
Ọ̀tún ìlú.
Bàbá, ẹ̀mí ọlá yín ogun. Ẹ̀yin ìlú mo yẹ kú ọdún o. À ń ṣọ̀pọ̀ rẹ̀ láyé. Lópin ìgbà tí kábíyèsí ti wúre fúlù, tí abọ́ rẹ̀ wọ́n yìí ti wúre, tí ìyálóde tó jẹ́ olórí gbogbo àwọn obìnrin ńlùú yìí káàfàtà táwọn náà ti wúre, kò tí nǹkan tọkàn mọ́ àfi kí ká fojú kan alágbá bàbá amariwo. Bẹ́ẹ̀ ni bàbá ti rí alágbá ń sìn, ọdún ti dùn lọ́nu.
Kábíyèsí o.
Àpèrí àparò.
Kábíyèsí o.
Alágbá.
Àkú ọdún ẹ̀yin ìlú, mo kí yín o.
Bàbá mariwo.
Àkú ọdún akúyèdó o. Ẹ̀mí wa ń ṣọ̀pọ̀ rẹ̀. À ń ṣọ̀pọ̀ ọdún láyé o. Iná ọlá iná ọlá. Iná ìkú baálé ọ̀rọ̀. Àní bá ìsàn ló gbà. Ẹ aṣọdún ọdún yìí á ṣe tẹ̀mí sí i lágbà àwọn tó nílé ayé. Ẹ̀yin kábíyèsí o. Ẹ ṣe ọdún ọdún yìí ẹ ṣe tẹ̀mí sí i. Ẹ ojú òní tì yín. Ẹ fún wa láyè kí bàbá mi ó jáde.
Egúngún ilé wa fàdákà ni. Egúngún ilé wa fàdákà ni. Mi ò lórìṣà ó tó dàbí ẹ̀kú o. Mi ò lórìṣà ó tó dàbí ẹ̀kú o. Egúngún ilé wa fàdákà ni. Egúngún ilé wa fàdákà ni. Egúngún ilé wa fàdákà ni. Mi ò lórìṣà ó tó dàbí ẹ̀kú.
Ìrẹ́ àgùntàn bọ̀lọ́jọ́ bá bímọ lọ́jọ́ àfẹsẹ̀ òun lè lẹ̀ máriwo. Ìrẹ́ àparò bá bí tiẹ̀ lọ́jọ́ àfò ń pì í máriwo. Ìbà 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 mi yìnbà ọkọ tó dé ìkodò òun tí ò tó mi Máriwo. Ìbà ìbà mi nìbà ògbó tó dé ìkodò òun tí ò jẹ́jẹ́ máriwo. Ilé agbára dúró kí òkìkà òun ni mo wà, òun mi ò tí ì lọ ìran ọ̀gẹ̀dẹ̀ kẹ́kì gbọ́dọ̀ nkóyà kan gbogbo aboyún ilé wọn bítíbitì ẹ̀ máriwo.
Egúngún ilé wa fàdákà ni. Egúngún ilé wa fàdákà ni. Egúngún ilé wa fàdákà ni. Mi ò rórìṣà ó tó dàbí ẹ̀kú o. Mi ò rórìṣà ó tó dàbí ẹ̀kú o. Egúngún ilé wa fàdákà ni. Egúngún ilé wa fàdákà ni. Egúngún ilé.
Ifá kan pé ká ṣọpẹ́, ká ṣọpẹ́, ká ṣọpẹ́, èmi náà pé ká ṣọpẹ́.
Ẹ̀yin akẹgbẹ́ mi, ẹ dákun, àwọn tó kù yín kọ́.
Bẹ́ẹ̀ là ń bi ni o, àwa ń jẹ́ wọn jùlẹ̀ ni o, àwa ń mú eré tètè bọ̀ gbé kójú mọ́ ríbi gbogbo àwa ló gbọ́ ẹ̀.
Ẹ dákun.
Olórí ọ̀dọ́. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ sọ fún mi pé ìpàdé ń bẹ ní àyìn.
Ó bùkù, ó bùkù, sọ yẹ ká tó sì máa sọ fún ọ pé ìpàdé ń bẹ o ládùúrú wẹ̀jẹ̀wẹ̀mú àná ká tó sì máa ránṣẹ́ pè yín.
Ó dà, ẹ má bínú, ẹ jẹ́ ìrìn láàgbégi orí mi lẹ́yìnlé kí n padà wá bá
Dákun, sọ gílé ò bọ́ bí oje.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́.
Kó ju gílẹ̀ ń bẹ́ kó bọ́ yàn yín oje ká sọ tá a sọ ká kó ń bẹ́ kánmọ́kánmọ́. Ńlẹ̀ kó oko ńlẹ̀ ìkejì rẹ̀ ń kọ́.
Màá rí ní àárọ̀ yìí.
Ẹ lẹ́ ń bẹ̀ wọ́n.
Àbẹ̀kẹ́, dákun wá mọ̀ níbo ló ń lọ ní ìsìn?
Ìyá mi rán mi lọ sóko láti lọ kẹ́gẹ̀ẹ́ wá.
Irú oko wo nu? Dákun, bí ìyá rẹ bá rán ọ lóònù oko, ṣé wọn mọ̀ pé ngbòsì ti bá wa ń bì yùn, ṣé kò yẹ kó pẹ̀lú báyìí kó bọ́ yàn yín oje.
Ẹgbẹ́ gbẹgbẹgbẹgbẹgbẹ ní ìdájọ́.
Ẹ má bínú.
Ẹ ǹlẹ́, ṣé ẹ tiẹ̀ jẹ́ nǹkan kan kí yín fún kankan? Torí ṣé rí bí mo ṣe wà yìí, inú mi ń dùn débi pé béèyàn gun ẹṣin kìtàkìtàkìtà náà mi báyìí wàhálà kò lè kọ́ sí.
Wàhálà bẹ́ẹ̀ náà ni tèmi náà.
Torí yóò dáa fún ọ sórí ọdún tá a ṣe ní àná òun. Kódà àfi bí èpè mi nìkan náà ṣe fún mi. Bẹ́ẹ̀ bá rí ẹ rí i pé ń ṣe mò ń fò báyìí ni mò ń fò báyìí ni mò ń jó báyìí ni mò ń ta.
Olórí ọ̀dọ́, ẹ jẹ ẹmu, ẹ jẹ ẹmu, ah, ó ga o.
Ó ní.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Bẹ́ẹ̀ tí gbogbo wa jọ rí. Ṣé rí ngbà mo wá tún wá ń lọ ilé lánàá, mo kàn ní gba ọ̀nà ojúde láàgbà kọjá ni o. Ngbà bàbá dé, ìwọ ni wọn bá dé, ẹ̀ ńlẹ́ bàbá o, dákun máa bọ̀ yín. Ngbà mo ya ọ̀dọ̀ aláàgbà, yéé, aláàgbà bá tún gbé tá àwí ìbòde. Kódà mo sí fìlà mi, mo bá jókòó fẹ́rẹ́ ràn ọ̀gbẹ̀tọ́ gbórí kinní fún mi, pápá rẹ̀ ṣe tó yìí, mo bá wo ṣe rí ngbà tí ń délé tí ń sùn. Ìyá mi ń ṣe òjò òjò, bí mo ṣe ń yí báyìí ni mo yí báyìí, kódà mo gbàgbé pé mo ń lo oko.
Àmọ́ ṣá, olórí ọ̀dọ́, kí ló dé tẹ̀ sóhun àsùnpìyè?
Gbogbo wẹ́tẹ tó lúwẹ̀ẹ́ mu lánàá kò gbọ́dọ̀ pé kéèyàn mọ̀ sùn, béèyàn bá tètè jí òun tọ̀ wọn ò ní pẹ́ kú. Mo sì fẹ́ kẹ́mi mi ó gùn. Ṣé ẹ rí gbà kábíyèsí eléyìí, kódà ó tù ń lára ju pé kéèyàn ò jókòó sórí agbantara báyìí kó sì mọ fẹ́ mu tẹ̀, kó mọ fi tẹ̀. Ìgbà rẹ̀ tú èmi lára, ìmọ̀ tẹ̀lómi o.
Tú èmi gan lára.
Ẹ dákun o, ìgbà rẹ̀ tù yín lára, omi rẹ̀ tù yín lára, àwa aráàlú ńkọ́?
Bẹ́ẹ̀ ni o.
Olórí ọ̀dọ́, tí kábíyèsí ìlú wa bá dàgbà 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 tó re bí àgbà ń rè, ọmọ rẹ̀ àrẹ̀mọ, ṣé ìlú yóò tù wá lára bí?
Ṣé pé tó bá rẹ̀ mọ́ bá gorí àpèrè bàbá rẹ̀ lọ́la, ẹ wo, yóò tù á lára. Bẹ́ẹ̀ bá wo gbogbo kàtìkàtì tí ń ṣe yìí, kò sí délédùn ò lè ṣe ló lè dọ̀la ní ìsìn kélédùn ò yí padà.
Yóò dópin, olórí ọ̀dọ́, yóò dópin.
Ó ti dópin.
Ẹ wo bí tẹ́tẹ́ rí gbogbo kọ̀tọ̀kọ̀tọ̀ yẹn ń wí látàárọ̀ tí ẹ̀ hàn mí o. Kí ìlú bá tùbà tó bá tùṣẹ́ lóòótọ́ ni o, torí ṣe mọ̀ pé ọba tó bá jẹ tìlú tòrò, orúkọ rẹ̀ ò lè parẹ́ o. Èyí tó bá sì jẹ tìlú òtòrò, orúkọ rẹ̀ ò lè parun o.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ló sọ.
Ẹ ṣe rí gbogbo yín pátá mo kí ẹ jèrè, ẹ fèrè jẹ́kọ̀ o. Láti ìgbà lókè ṣe ẹ ká má fàkókò ṣòfò báyìí, kólókó máa lóko, kólódò máa ṣe kíni, ẹ máa lódò, ṣùgbọ́n ọdún tó ń bọ̀ yóò dòjò yìí lọ. Ó yá, ó yá, ó yá.
Ń wá tiẹ̀ máa ró lórí ọ̀dọ̀ sí náà nù.
Ibi ká ti ká ní ilé ẹ̀mú yá o.
Ká jẹ Ká mu, ibẹ̀ la máa rí wọn sí.
Ẹ̀yin olóyè.
Ọ̀tún.
Inú mi dùn.
Ọ̀tún ajagajigi.
Tí ẹ tiẹ̀ mọ́lé ọ̀dọ̀ mi láti wá lẹ́yìn tá a ṣọdún.
Àwa gbọ́dọ̀ mọ̀ wá kí ọ.
Ẹ wò mí, ohun tó ṣe kókó tó ṣe pàtàkì ní pé èmi kọ́ lẹ́wàá kí. Bẹ́ẹ̀ ni ngbẹ́ ẹ̀fọ́ láàfin sáàfin tẹ́ ọjọ́ jẹ́ ilé tèmi lẹ ní káwọn wá.
A ní kí àyà kí ọ̀tún fún tọdún yìí náà ni.
Bẹ́ẹ̀ ni ọ̀tún, a ní ká yà kí ni o, torí ọdún tá a ṣẹ̀ṣẹ̀ sí kọjá, ọdún dùn, ó lárinrin.
Ah, ó dùn.
A sì ṣerú ọdún bẹ́ẹ̀ nílẹ̀ rí. Nítorí wá jẹ́ nítorí já torí ẹ̀ wá gan-an, ẹni tá a bá mọ́sá kọ̀tún, tá a mọ́sá kò sí, ìsàkúsà ní kú.
Ṣé wọ́n wá ní ìsàkúsà àárín wọn?
Ìyálóde lẹ́yìn ọba síbọ̀tún náà nìkan.
Ṣé wọ́n ní ìsàkúsà? Torí mi ṣe ìsàkúsà ń tèmi, oyè ìdílé wa mọ jẹ, èmi ọ̀jẹ̀ ìsàkúsà lóye.
Ilé bàbá tèmi náà mọ jẹ.
Dákúkọ Ọ̀tún mọ́dàn lóhùn bó rí bó ṣe rí ọ̀hún, apatẹnu ẹran jẹ níyàn.
Ilé bàbá mi mo fi dá sí pa.
Yíyàtà àyàdọ̀ rẹ kìí ṣe lásán. Kájọ lọ rè kẹsẹ̀ lọ, ká lọ rè yọjú sí kábíyèsí láàfin ni. Èyí kan lékeléke ó sì torí Ọlọ́run tẹ̀lé màálù torí tí ó jẹ nítorí gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ tí wọ́n ti gbà lẹ̀ láàfin kárẹ̀ yanjú rẹ̀ káyọkọ̀ mẹ́ni ó kún lọ́ba tán.
Ìyálóde.
Torí ń tá a ṣe gbọ́dọ̀ rẹ wá nù jẹ́ wọn ọmọ bí wọ́n ti wí ni.
Ọ̀kadì, ẹ wò mí ẹ̀yin olóyè, ẹni bá a bá yọ ọ̀tún tá a yọ ṣàkóso ìṣàkóso lọ́kàn, kò sí ṣàkóso láàrin wa.
Àbí.
Oyè ìdílé baba kálukú ni kálukú jẹ, kí ló sì lè tùbà kó lè tùṣẹ́ ni. Mo rí i pé èrè tí mo rí inú ilé mi yìí kì í ṣe lásán. Bí ọba nídìí obìnrin yìí jẹ́ kú mọ́lò, mo mọ̀ pé ó nídìí pàtàkì tẹ́ ẹ wá.
Ìdùnnú náà ni, ìdùnnú ọdún yìí náà ni.
Ṣùgbọ́n bàbá ti dá ààfin lọ́dọ̀ bàbá, gbogbo nǹkan tẹ́ ẹ bá wá ní àyín gbogbo rẹ̀ ní ọ̀dọ̀ gbà.
A ti mọ̀.
Ẹ jẹ́ kí mi ó palẹ̀kùn dé.
Ọ̀yà.
Ẹ jẹ́ ń tilẹ̀kùn.
Ẹ jẹ́ ń pẹ́.
Táwọn ọ̀ràn táwọn ọ̀ràn awo Ìjẹ̀ṣà.
Bàbá mi, kó tó di pé mo rè bomi fárẹ̀ mọ́, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ fi tó yín létí.
Ọ̀rọ̀?
Àrẹ̀mọ kò ní gbàgbọ́ nínú mi, torí pé ńṣe ló lérò pé ó lọ́kùnrin kan tí mo tún ń tẹ̀lé nínú ìlú wa. Kódà ó rò wípé ẹ ti ń gba ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ ọkùnrin mi ni.
Kìí ṣe mi Àrẹ̀mọ ń gbọ́, ṣé bó ṣe wí lórí ìwọ lóru bẹ́ẹ̀ ni àbò òun ṣe iyèméjì.
Bó ṣe rí nìyẹn bàbá.
Ọmọ mi dáadáa, ìwọ ni ọmọ ṣe iyèméjì lórí ọmọ yìí. Ẹran oko tó bá ṣe iyèméjì lọ́dẹ pa, kò bá rú ẹ̀ lọ́ọ̀ mi, kò bá lọ́ọ̀yẹ́ ọmọ ò ní bá pèlè yẹ kò sì sọdá. Kí n tún á tún pọ̀ ọmọ tí mo fi lọ́kọ rèé, ẹnìkan tó à ń dẹsẹ̀ lẹ́yìn èèwọ̀. Ìyá rẹ̀ ńgbà tí wọ́n lọ rèé fẹ́, ó ń bàtà òkè ẹbẹ dídí bàbẹ́ ẹ̀ níbi wọn ti mọkọ ọmọ tí wọ́n gbọ́dọ̀ máa lè ńbẹ mo ti fẹ́. Òun náà ò ní wùwàkuwà débi tí ó bà yẹ lójú jẹ́ kó tiẹ̀ bá rú ẹ̀ lọ́ mi. Ìgbó ló ti fẹ́ rírú ẹ̀. Ìwọ ni ọ̀pọ̀ kẹ́pọ̀ obìnrin yìí ó rí, ìwọ ni kó máa bá wọn sọ. Irú ọ̀rọ̀ báyìí ò tí ì yẹ kó kèmí. Lóòótọ́ Àrẹ̀mọ wò mí dáadáa, èmi mo bí ọ o, ẹni ó bí ọ náà sì rèé. Ọ gbọ́dọ̀ máa jẹ́ kí nǹkan kan máa pòrúurú lọ́kàn rẹ. Ẹ̀kọ́ wa di pé ọ̀sẹ̀ wà ń fi ń gbójú agan sóbìn ẹ̀. O ti gbọ́, fọkàn ẹ̀ balẹ̀, kò máa wọ̀ lọ́lẹ́wù wọ́ lọ́fẹ̀ẹ́.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Àrẹ̀mọ, ìjàfẹ́ náà ló ń jà. Tí ò bá nífẹ̀ẹ́ rẹ̀ kò ní mọ sọ tí ń sọ. Àmọ́ Àrẹ̀mọ, wọn bá yín mímí dùn mí.
Kárí.
Ìwọ ló ní nǹkan rẹ.
Ọ̀kàrẹ̀.
Ẹ jọ lóra yín gbóni. Elédùà ò sì níyà yín.
Ẹ wo, ọ wàá sọ fún kábíyèsí, mọ́ mọ̀ pọ́jọ́ kan ń bọ̀ tí wọ́n mọ̀ mí. Mo lówó, olórí ológun ni mí. Èmi èé ṣàgbà lọ mẹ́ẹ̀rí baálẹ̀ jòǹtò. Wàá gbọ́ kókókó lẹ̀kùn máa ń fòyà ni bí ọ̀bá sẹ́ni ọ wá yá lọ́ mi, á jẹ́ ẹni tó fẹ́ san gbèsè ọrùn ẹ̀. Ó ṣe jẹ́nu.
Dẹ́ẹ̀dẹ́ ò sọ ti gbọ́.
Ọ sọ fún kábíyèsí, gbogbo ìgbà yòówù tí wọ́n bá mọ̀ wọ́n, wọ́n ó gba odidi ẹṣin funfun kan.
Àrẹ̀mọ, torí Elédùà kò ní bínú sí mi. Sọ́sọ́ àtọ̀rẹ́ mi kan ìmú mi lọ bí ọdún ẹgbẹ́ lánàá ni. Àbádébẹ̀ hàn fún wa ló ń jẹ́ o, ẹ̀kọ́ àtẹ̀fọ́nà kan kó wá. Bẹ́ẹ̀ mi náà ṣe ń fẹ́ kọ́lé, mo lè mú fẹ́ fọ́lé, mo yẹ ilẹ̀ máa mọ́ báyìí, ṣé inú bẹ̀rẹ̀ sí ṣe mí gbùdùgbùdùgbùdùgbùdù yẹn lè jẹ́ kí n máa gá.
Tó ti yé ìyẹn eré fàyín kó fi lè bá ẹ dé ọ̀dọ̀ àná rẹ. Má bínú torí Ọlọ́run.
Ayé kan dùn.
Wọ́n ti rò pé ó máa pẹ́. Mo pé jẹ́ kí n jókòó níbi kí n má ṣe fàájì díẹ̀. Wọn kú mọ̀ pé ó máa yanjú rẹ̀, ó ṣàkúṣe lẹ́dà.
Ayékandu, mo bínú.
Má bínú.
Mo bínú.
A kò má bínú.
Àmọ́ nígbà tó ti wá bẹ́ mi, ó ti tọ́nu mi.
Ọ̀ṣẹ́ ojú kò ní tiẹ̀. Ah, wọ́n ń pè bá nẹ́rí ẹ ṣẹ̀mí bí ẹ̀rọ ògùn ọ̀rẹ́ ojú kò ní tiwọ́ náà.
Bẹ́ẹ̀ni, ẹ bó jẹ́ pé àtẹ̀délé àná mi, wọ́n béèrè ẹ̀.
Irọ́ ni o.
Bàbá.
Bàbá rẹ béèrè mi. Èmi náà kì í ṣe yẹn bá.
Kódà nígbà tó máa béèrè ẹ̀, wọ́n ní ọ̀rẹ́ mi dáńkù yẹn ń kọ́.
Bẹ́ẹ̀ni. Ń gbọ́, bàbá rẹ wíwà. Èmi lè dáńkú lójú. Ó lè wọlé wa o. Ó lè wọlé wa. Kí ó ìwọlé bàbá rẹ ti ń fèkó ara bú mi. Wọ́n náà ṣe máa bú mi rẹ.
Bẹ́ẹ̀ kọ́ lórí.
Bẹ́ẹ̀ sọ ṣe rí.
Ẹ̀yin Ayékandú, má bínú. Torí pé mi fúnra mi gan mo ti jà fún Ọlọ́run.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, mo ti jà fún Ọlọ́run.
Ẹ Àrẹ̀mọ, ò ń bá Ayékandú sọ̀rọ̀, ò ń bá Ayékandú sọ̀rọ̀. Ṣebí nítorí ìgbẹ́ tó lóun ń yà ní ó ṣe tẹ̀lé wa dọ́dọ̀ àwọn àna wa. Ẹ̀mú kan ló ti gbé sọ́wọ́ ẹ̀ tó máa mú kú síbi.
Ẹ dákẹ́jáde, ó tẹ́ mọ̀ gbáyé yẹn ń sọ̀rọ̀ wọlé. Ṣé kí n bá tẹ̀ wá ń ṣe ga ṣé yàn á pé kéèyàn máa ṣe fàájì bí sọ bá jọra wọn.
Ayékandú.
Láti ó ti mọ̀ mi, ó ti rí mi kí n yóò rí. Àbí mo forúkọ yín jẹ́ rí?
Ayékandú.
Mo ń ṣe o.
Ayékandú.
Ọ̀rẹ́ mi.
Má dá lóhùn. Níbi tá a wà yìí, á mú ẹ̀mú. Tí nǹkan mi bá wà lẹ́yìn ẹ̀mú, á tún mú.
Sórí ìwọ kì í ṣe olóṣì ẹ̀dá.
Bẹ́ẹ̀ni.
Orúkọ rẹ kò yí padà bí ìgbà tí yàn pé eégún ni. A ní bó ti ń ṣe ni máa ṣe o, bó ti ń ṣe ni máa ṣe o, bó ti. Èmi ń bọ̀ níbí pé mò ń wá mẹ́mu díẹ̀. Mo mọ̀ kó tó ṣe mi.
Ẹ jẹ́ kẹ́ mọ̀ mí. Olówó ṣe ohun gbogbo tán. Ìyá ló máa jọmọ káníkà.
Ògùn ẹnu bá parọ́ kò ní yẹ.
Bàbá ẹlẹ́mu. Ṣé wá ṣeré ń bí ni?
Gbẹ́mu wá fárẹ̀ mọ́.
Àjíkẹ́.
Adékànmí.
Alẹ́ bàbá.
Ọ̀yà tó wo bí ṣé ti ṣe tó lórí èmi ò tó kàn n kò sẹ́gbẹ́ gbọ́n eléyìí.
Bí mo ti ń sọ lọ sórí ọ̀rọ̀ tí bàbá mi sọ lẹ́ẹ̀kan, ó sì ń ṣe mí ń kàyéfì torí wọn ò mọ túmọ̀ rẹ̀. Nígbà tí bàbá mi sọ wípé Elédùà nìkan ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà, ọ̀rọ̀ náà yé mi.
Àjíkẹ́, bó ṣe ṣe ọ́ kàyéfì ló ṣèmí náà kàyéfì, àmọ́ ọ̀rọ̀ yẹn dẹ́rù bà mí. Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ akọni, Àjíkẹ́, bàbá rẹ ò gbọ́dọ̀ ṣe yamayama pẹ̀lú mi o. Bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà tí bàbá mi kóṣù wá, oríṣiríṣi nǹkan mo ti kó wá síbẹ̀. Kọ́ṣẹ́ máa wá sọ fún mi pé Elédùà ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà.
Bóyá torí rẹ̀ gan-an ni bàbá mi ṣe sọ pé Elédùà ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà, bàbá rẹ̀ ń kó sùn wa sọ́ọ̀ ti bẹ̀rẹ̀ sí ní sírègùn náà nù.
Ẹ̀yin máa wá gbọ́ o, Àjíkẹ́, kò sí ohun téèyàn lè fi ọlá ṣe o, ìyẹn máa ń fọlá jiyọ. Àjíkẹ́, jẹ́ kó máa dún létí rẹ̀, o gbọ́dọ̀ ṣe yamayama pẹ̀lú mi o. Kódà bàbá rẹ̀, wọn ò gbọ́dọ̀ ṣe kíni, wọn ò gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé bó bá fẹ́ mi.
Àrẹ̀mọ, Àrẹ̀mọ, jẹ́ kọ́ mọ̀ pé torí ìrègùn la ṣe ń ṣoore. Èèyàn ti gba owó, ó ti gbòbì, ó ti gbòrógbó, ó ti gbaṣu. Ẹ wá ń pé Elédùà nìkan dé mọ ọkọ̀ àjọ àjẹsẹ́rùn ń pè yàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí àwọn òbí rẹ pé inú ràn yín o, kẹ́yìn kan máa jẹjẹsẹ́ o, wọ́n ń jájẹsẹ́ o, wọ́n ṣe báwo.
Ó ń wọ́ṣọ àsìkò, ó ń jẹun àsìkò, ẹ̀ ṣé eré wà ní kí n ṣeré pa o.
Ó dà.
Aláǹkó ní ṣe gbogbo alájẹsẹ́ ẹ gbà sí ẹgbẹ́ wa.
Yóò dà fún ọ.
Ẹ̀yin ọmọ, ṣé ẹ rí ipò tẹ́ ẹ wà lónìí? Àwa náà ti ń bẹ bẹ́ẹ̀ ń gbà kan rí. Gbogbo ọ̀dọ́ ni yóò padà dàgbà, ṣùgbọ́n àgbàlagbà ò lè delédùà. Bọ́dọ̀ tí ń bọ̀ bẹ́ẹ̀ làwọn àgbà ń lọ. Àsìkò tẹ́ wá wà yìí lásìkò tó léwu jù o, nítorí pé ń tẹ́ jẹ lágbà, àsìkò tẹ́ ṣiṣẹ́ rẹ̀ lẹ́wà yìí. Gbogbo nǹkan ló sì lásìkò tiẹ̀. Àsìkò tí yóò di wípé ẹ mọ palẹ̀mọ́ pé ẹ lọ́kọ ọ̀tọ̀.
Àsìkò pé a níyàwó ọ̀tọ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan gba wájú tá ẹ kọ́kọ́ ṣe ná kó tó dirú àsìkò báwọn. Òun ni pé kí ni ẹ fẹ́ mọ́ jẹ, iṣẹ́ wo ni ó mọ́ dowó fún yín? Epo lẹ fẹ́ mọ́ ṣe ni o, gàárì lẹ fẹ́ mọ́ ṣe ni o, ẹ mọ́ dáko tẹ́ mọ́ gbìn nǹkan ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kódà yẹn lè mọ́ ṣe iṣẹ́ ọ̀sìn, kéèyàn kó àwọn nǹkan ọ̀sìn jọ bí adìyẹ, bí pẹ́pẹ́yẹ, bí ewúrẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lówó lórí. Kì í ṣe pé kéèyàn kàn mọ́ rìn kiri bí ègbóná ni wọ́n fi ń sọ pé èèyàn ń ṣe ọ̀dọ́. Bí mo ṣe ń bẹ yìí tí mo jókòó yìí, ẹ mọ̀ wípé bí mo bá fẹ́ jẹ nǹkan nínú oko, oko sùn lọ. Bí mo bá fẹ́ jẹ ẹran ìgbẹ́ ní tí mo jókòó yìí, ń mẹ́ran ìgbẹ́. Gbogbo nǹkan òun la ti ṣe nígbà tá a wà ní bí ẹ ṣe wà yìí o. Àsìkò wá rèé táwa ò lè ṣiṣẹ́ òun mọ́, àwa ń jẹun tá a ti ṣe tẹ́lẹ̀. Ẹ tọ́jú ìgbà ọ̀dọ́ yín o. Kásìkò àti fẹ̀yìntì yín kẹ́ ẹ lè rí ní tó dáa tẹ́ fẹ̀yìntì.
Ẹ̀yin bàbá wa Ṣàkàlà, wọ́n ní ó ní ojú òwe tí èèyàn ń pa lójú àwọn àgbàlagbà, ṣóòótọ́ ni?
Lákọ̀ọ́kọ́ ná, ọmọdé yẹn pòwe níwájú àgbà. Ṣùgbọ́n tí ó bá wá pọn dandan pé ọmọ náà fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ ṣàkàwé, yóò wá ní bàbá kẹ́ ẹ pẹ́ o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tó bá jówe ni kó máa jẹ́ tẹ̀yìn àgbà. Tàbí kó sọ wípé ó tó ó ṣe bí òwe o. Yóò wá ní ẹ̀yin àgbà lẹ sọ wípé ọbẹ̀ kì í mì níkùn àgbà. Tàbí kó sọ wípé ẹ̀yin àgbà náà lẹ sọ wípé eegun ò gbọdọ̀ tọwọ́ àgbà dọ́wọ́ ajá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ má gbàgbé, tọmọdé ò bá pòwe níwájú àwọn àgbà, ó ní tí ó tì síwájú. Ó sì jẹ́ nu.
Bí àwọn ọmọ méjì bá ń jà tí a sì fẹ́ fi òwe parí ìjà fún àwọn méjèèjì, irú òwe wo la ó pa fáwọn méjèèjì?
Ó wá ní í ṣe pẹ̀lú ohun tó fàjà wọn. Tẹ́ bá wà láàrin ara yín bẹ́ẹ̀ ti wà yìí, tá a wá ń jìjà bíi ká mọ jìjà àgbà, ọ jù mí, n ò jù ọ́, nǹkan mi dáa ju tù ọ́ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wàá mú òwe àwọn àgbà, ẹ wàá ní bí àwọn bàbá wa ti máa ń sọ. Wọ́n á wí pé ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Ẹ wo ojú ọ̀run yìí bó ti fẹ̀. Kálukú ni ó mọ sí tiẹ̀ tí kan ò ní dí kan lọ́wọ́. Sọ̀rọ̀ mi yé yín? Wò ó, sórí àwọn ọ̀rọ̀ tí mo bá wọ sọ níjẹta lórí àwọn ọ̀rọ̀ kan tí wọ́n wá fẹjọ́ rẹ̀ sùn mí lé lórí, mo lérò pé o ti ṣiṣẹ́ lórí rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìyàndá.
Bá mi o.
Rèé gbẹ́ran ọ̀gbẹ́ wá káwọn kí wọ́n ìpanu.
Ṣé jẹran ọ̀gbẹ́? Ẹ jẹ. Ẹ̀dà bọ̀ mo dé nìyí.
Ẹ lẹ́.
Bàbá ló ní ẹ lọ gbé wa á jẹ.
Ẹ jẹ. Bẹ́ẹ̀ tí ń rí.
Àṣìpa o.
Ìyá wa o.
Ẹ ǹlẹ́, ẹ rọra o.
Ìyá wa, mo fẹ́ rí yín. Mo ń jáde lónìí. Ibi tí mò ń lọ, Ọlọ́run kàrè Olódùmarè, Olódùmarè lọ́kàn ni ó yọ kí n wá bá yín láàfin ni. Mo sì ní lọ́kàn pé tí n bá sì kú lọ́dọ̀ rẹ̀ mi lódì kejì, ń darí sáàfin wá bá yín. Àmọ́ Olódùmarè sí lọ́kàn mi la fi pàdé.
Ẹ ṣáà wò.
Ìyá wa, ọ̀rọ̀ náà ó mọ̀ ní í ṣe pẹ̀lú yín.
Ẹ sọ.
Ní í ṣe pẹ̀lú yín.
Yẹra.
Ẹ ṣeun ìyá wa, ó yẹ ẹ sì gbàgbé ọ̀rọ̀ kan ni mo fẹ́ rán yín létí ẹ̀ nípa ọ̀rọ̀ ìlú yìí, torí àwọn àgbà ní báyé bá tójú àbàjẹ́, àwọn tó wà ń bẹ̀ wọn ní àìmọ̀ wá wò wọ́n ní o.
Ẹ rí mi.
Àṣẹ Èdùà lórí ọ̀rọ̀ àwọn àrẹ̀mọ ọba wa, ó ní ètùtù kan tá a gbọ́dọ̀ ṣe fún gbogbo àwọn ọmọ ọba pátápátá.
Àwọn ọmọ ọba.
Bẹ́ẹ̀ ni, Bóyá bàbá tí wàá gbàgbé tí mo hàn ó yọ ká ti ṣe tipẹ́. Èyí ni mo fi á ronú pé tiyín làwa ń ṣe. Àwa lè pé yóò pẹ́ kó yá, a lè pé yóò yá kó lọ pẹ́. Tí bàbá bá ṣe bẹ́ẹ̀, tó bá gbé gbùrù gàjà tó lọ bọ́n bàbá ńlá bàbá rẹ̀, ìyá wa, ẹ mọ̀ pé ẹ̀yin ni ìyá rẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Bá a bá ṣe á ṣètùtù ọmọ báyìí, oyè bọ́ lémi nù o.
Tí n bá gbọ́ yín dáadáa, tí mo fi làákàyè sọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ ní gbogbo ọmọọba pátápátá Wọ́n ní ètùtù kan tí wọ́n gbọ́dọ̀ ṣe.
Pátá. Bẹ́ẹ̀ ni, nílùú wa.
Tí wọn ò bá dẹ̀ ti ṣe fún wọn, tí kábíyèsí bá dàgbàdàgbà, tó bá rí bí àgbáre.
Ìlérú oṣogi o. Ìyá wa.
Àṣepa.
Ìyá mi.
Lélẹ́yìí tó wá sọ fún mi yìí, ó káre, ó kù fọmọ ènìyàn ṣe.
Ẹsẹ̀ ìyá wa.
Làákàyè yín ò ní dọ́bà.
Àṣẹ ìdùà.
Ẹ wò ó, ọ̀rọ̀ ńlá ni o.
Ìyá wa.
Bó o ti wá sọ fún mi báyìí, òun ló fòfó ń ṣe òní ò jẹ́ dáadáa.
Ẹ wò ó.
Tí n bá ti dá ààfin, òní pé kábíyèsí ṣàkíyèsí. Mo mọ̀ pé ní kíákíá, ní wàrà ṣìṣà, òun láṣètùtù ọ̀hún.
Ẹ ṣeun.
Ibi tí ìlú òdì kejì tó ń lọ, ìgbà wo gan-an lóde?
Ìtì ọjọ́ lọ mo ti padà wọ̀lú.
Ọ̀ owó rọ̀wọ́ mi, obìnrin bí ó ṣe gbóni.
Ẹ wo.
Wọ́n bá wọn lé o, wọ́n bá wọn lé o.
Báwo ni ti yín?
Ó dáa, ó ṣeun o.
Tí yín làwọn àṣẹ lójó kọjọ.
Èmi náà mọ̀ ọ́.
Oyè ò lè lọ lù mí, kò lè lọ ìdílé mi.
Ẹ ṣeun.
Àmọ́ ìjáfara léwu.
Omi gbóná kì í pẹ́ lẹ́nu. Ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ lásìkò. Bẹ́ẹ̀ ni, ó dáa. Ó dáa o, ó dájọ́ lọ o.
Ó dájọ́ bọ̀, yá wa.
Ẹ sọ.
Ó yá wa, mi ń jẹ́ gbèjègbè.
Ọ̀rọ̀ ńlá rèé o.
Bàbá.
Èwo lélẹ̀, kí ló dé láti bo?
Látọ̀dọ̀ baálẹ̀ wa ni. Wọ́n pé ká kí yín o, pé ká gbé ìṣàkọọ́lẹ̀ yìí fún yín. Wọ́n ní àwọn ọmọ olóore o, torí àwọn rí gbogbo ohun mèremère tẹ̀ ń ṣe nínú ìlú yìí. Wọ́n wá ní kẹ́ ẹ mọ́ bínú pé ó kéré o, pé kẹ́ ẹ bá wọn fọwọ́ bà á o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá ń kí baálẹ̀. Ẹ kò wọ́pọ̀ nú èèyàn tó mọ rírì èèyàn láàrin ìlú. Mélòó mélòó ẹni tó jẹ́ pé bá a bá ṣe lóore, ibi ní ìsan fúnni padà. Ó túmọ̀ sí pé ajá ìgbàgbé olóore, àgùntàn ò ní gbàgbé léèrí. Àgùntàn tó bá kọ ìrílẹ̀ igi ní ọ̀jẹ̀. Eléyìí ni wọ́n pè ní mọ́pọ̀ ọ̀rọ̀ wọ́ mi tí ibu gúgúrú fẹ́ẹ́gún. Ẹ pé mo kí hàn o, èmi náà ti fọwọ́ àgbà àgbàgbà o.
Ẹ ṣeun bàbá.
Ẹ pé mo ní àlòpẹ́ owú, àtẹ̀pẹ́ ọ̀pá, wọ́n sọ̀lẹ̀ bàbá wọn pẹ́ kánrin kése késekése. Wọ́n wá rínú wà mí, kàsàkàsà ń bọ̀ nù wà mí ti ṣe bàbá késekése.
Ẹ ṣeun bàbá.
Ìlú yìí ò nítorí wọn bàjẹ́ o.
Àṣẹ.
Àwọn náà sọ̀lẹ̀ bàbá wọn pẹ́.
Àṣẹ.
Ìyá àbèjì kọ́ yìí, ọmọ yìí, ẹ gbé wọlé, ẹ gbé wọlé.
Ìgbà tá a bá ń bẹ léwe ìwé dùn mọ́.
Ọ̀ya, níbi tá a wí ládé yìí o. Ọ̀ya, nà sí mú ọwọ́ àlàáfíà àárín báyìí kọ́ fi tọ́kọ la láti bí ẹ̀yà fi tọ́ tààrin ẹ̀ hẹ́n ẹ̀. Ọ̀ya, la, ẹ̀yà gbé káàkiri fún, gbé káàkiri, gbé káàkiri fún wọn. Ẹ̀ mọ̀ la, mọ̀ la, mọ̀ la, ẹ̀yà gbé gbé gbé. Ẹ̀ kárí la, àwọn sì ń wò mí. Ẹ̀yin ò bẹ́ẹ̀ eléyìí, ẹ yọ ahọ́n yín báyìí. Ẹ kárí, ẹ kárí, gbájáde. Bóyá ohun tí mo ṣe ọ̀yẹ́ yìí, mo ti múlẹ̀ fún yín o. Iṣẹ́ tá a rán kọ̀ ẹnì kan jẹ́ o. Iṣẹ́ tí kábíyèsí bàbá yín rán mi ni mò ń jẹ́ yìí. Ẹ gbọ́dọ̀ dára yín o. Ẹnikẹ́ni tó bá dalẹ̀ nù yín yóò balẹ̀ lọ o. Bẹ́ẹ̀ ṣe wà, ẹ gbọ́dọ̀ ṣe ra yín lọ́kàn. Eléyìí ni ọmọ ìyá lágbájá, èyí lọ́mọ ìyá tẹ̀mọ̀dù. Kò gbọ́dọ̀ sí náà yín mọ́. Fúnra yín, iwájú alálẹ̀, iwájú alálẹ̀ ńlẹ̀ tíjọ jẹ, ńlẹ̀ tíjọ mu, ńlẹ̀ tíjọ fewé eléwé wèrè bora. Ẹ ní balẹ̀ lọ o.
Ẹ ní kú lójijì o. Wọn ò ní dáwọ́ òkú fún yín kíákíá o. Wọn ò ní sí kíákíá. Ẹ pẹ̀lẹ́mì ẹ̀mí yóò sì gùn dáadáa. Ṣẹ́ta rán mi nù. Láti sìn yín lọ, ẹ wá gbin ìfẹ́ ara yín kẹ́ ẹ gbìn síra yín lọ́kàn. Ẹ má jẹ́ kọ́ ọmọ ìyá yàtọ̀ sí ọmọ bàbá nù yín. Ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Ọtí ẹ ti gbọ́ ọtí mo sọ. Ẹ dìde. Ẹ mọ̀ lọ láti sìn yín lọ. Ẹ mọ̀ dalẹ̀ o. Torí ijọ́ tọmọdé bá dalẹ̀ ní mọ́ o. Ijọ́ tí yóò bá balẹ̀ lọ. Ọ̀nà ni ọ̀nà ni ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ. Yà ìwọ gbélé ilẹ̀. Ìwọ tẹ̀lé wọn ní tèmi ó ṣe. Tẹ̀lé wọn kọ́ bá mú wọn jójú ọ̀nà. Àwọn ọmọ ọba ní wọn dáná ọba. Mọ̀ mú ọ lọ, mọ̀ mú ọ lọ, mọ̀ mú ọ lọ. Ẹ̀yin alálẹ̀ ẹ ṣeun.
Ohun tí mo fi ń sọ wọ́n gẹ́gẹ́ tèmi yé mi o. Ohun tí mo fi ń sọ ọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Bí iṣu ọmọ bá jìnnà, ó mọ̀mọ́ jó mi lẹ́nu. Báyà ọmọ bá wọlé, kó mọ̀mọ́ lé mi síta o. Ohun tí mo fi ń sọ ọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Ohun tí mo fi ń sọ ọmọ gẹ́gẹ́ tèmi yé mi o. Ohun tí mo fi ń sọ ọmọ gẹ́gẹ́ tèmi yé mi.
Ọ̀rẹ́ wa Àyọ̀ká.
Ta mo rí láì gbà kí ni.
Àwa kù ni.
Ọ̀rẹ́ mi.
Wọ́n máa tọjọ́ mẹ́ta. Ìgbà tí mo dé ọ̀dọ̀ Àjíkẹ́ ni mo ní kó jẹ́ kí ká jọ fẹsẹ̀ kan wá wù ẹ́. Àtẹ̀nímẹ́ni kò tó àtànẹ́mànà àti pé ní ta bá fẹ́ ilé èjì náà.
Kò sí ọ̀rẹ́ mi Àdùnní. Ẹ kúkú mọ́ bínú. Èmi náà ní tó bá dọjọ́ ọ̀rọ̀ tí n bá ṣe tí mò ń ṣe ìtàn, n ó dọ̀dọ̀ Àjíkẹ́ ni.
Ọ̀dà náà kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi, dákun mọ́ bínú. Àrẹ̀mọ ń kọ́.
Àrẹ̀mọ ń bẹ lálàáfíà, ń bẹ lágbàlá bàbá rẹ̀.
Torí ẹni orókù kàǹtìtì tó fẹsẹ̀ ta ìkádìí méjì ni. Torí àrẹ̀mọ ò lè, ó ti tójọ́ mẹ́ta tárẹ̀mọ ti nawọ́ sí mi.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ wa, ó tójọ́ mẹ́ta.
Kò sí wàhálà, tó bá di ọrún lónìí, àrẹ̀mọ náà ó délùú wa ń bì.
Ṣé lóòótọ́?
Ń bọ̀.
Ọ̀dà.
Yóò wá lówìhùn.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yìn Àdùnní ṣe lọ bá yín sáyẹn kan tí ń lè ṣe ilé àlejò.
Àìṣàlejò.
Kí ni gbogbo pálapàla yìí?
Àrẹ̀mọ, Ọlọ́run elédè ọ̀jẹ̀ kó bá wa jẹ́.
Ẹ yẹ kẹ́ mọ̀ pé bàtà máa ń ṣe nìyẹn.
Ó ti wá ń di gbogbo gbà.
Bẹ́ẹ̀ bá ń tọrọ ọmọ.
Nkòtò bá, nkòtò bá, kọ́kọ́ yanjú àrẹ̀mọ. Nkòtò bá.
Yóò dáa fún ọ.
Nkòtò bá.
Sáàkì o, Sáàkì o, mélèé wojú ẹ.
Èmi rò tó kàn.
Ibi tó kàn nù. Ọlọ́wọ́ ọ̀tún mi nù. Ọlọ́wọ́ ọ̀tún mi nù. Ọlọ́wọ́ ọ̀tún mi nù.
Ajura wa lọ jẹ́ kádì kan. Nítọ́jú òbí, ojúra wọn lọ. Ní tìkò, ó tún jura wọn lọ.
Àmọ́ pé àdàgbà àlù bàbá tó bí pa.
Lọ́mọkùnrin o, n kò sọ nǹkan mi o. Lọ́mọkùnrin náà ló wáyé, èèyàn kan sójú mi lórí.
Ayé kan dún. Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ mi. Nǹkan kan máa sọ sí mi lọ́kàn tí mo rò.
Ẹ wí.
Ẹ̀yin ṣé mo pò ti ṣe díẹ̀ tá ti lọ sí ìlú Ajílété gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni. Ìyẹn kì í ṣe wàhálà. Kó bá ti po ya, ó ti yára yẹn.
Àti wípé ẹmu tá à ń mu yìí kò dàbí ti ìlú Ajílété.
N kò ní gbà yẹn lọ́rẹ̀ẹ́, n kò ní gbà lọ́rẹ̀ẹ́, n kò ní gbà lọ́rẹ̀ẹ́. Ṣé o rí ibi èso rẹ sọ sí? Mo lọkàn rẹ wà o. Gbogbo ayé mọ̀ pé ẹmu Olúwa dá, àmọ́ torí pé ọkàn rẹ fà sọ́hùn. Kó bá ti po ya jẹ́ ká lọ, ẹmu bí náà dáa.
Ó dáa, ó dáa, ó dáa, àmọ́ kò dáa tó tọ̀hún yẹn.
Lójú tirẹ̀ ni.
Ẹja ẹmu lọ.
Èmi ò wọ̀, èmi ò ṣe.
Ẹ dákun, ẹ dákun. Iṣẹ́ ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ohun, bí ba lè dá sí pẹ́rẹ́.
Ẹ fi lẹ̀, ẹ jẹ́ owó, ẹ jẹ́ ó ṣayé tiẹ̀ náà. Ẹ babẹ́lẹ́mu.
Ọba tí a lọ́la.
Babẹ́lẹ́mu.
Ọba tí a lọ́la.
Ìwọ náà gbé akọ̀kọ́ mu.
Sáàkì o, Sáàkì olúwa mi ẹ̀rọ.
Àrẹ̀mọ, bẹ́ẹ̀ ká fi sọ́tún la, àlọ́ lọ́tún la.
Ẹ̀yin ọmọ ọba.
Sáàkì o.
Ẹ ǹlẹ́, ẹ kú àtàárọ̀.
Ayékọ́ndú, ṣé ò ní dìde ni?
Ibo lẹ ń lọ àti pé ibo lẹ ti ń bọ̀?
Ṣé màá tún dìde fún àwọn
Ẹ̀gbọ́n mi, ajáde látòwúrọ̀ ni ìdarí lọ sáàfin.
Ẹ kú àtàárọ̀.
Ẹ jẹ́ látòrọ̀.
Ẹ kú ní ṣìrìn.
ẹsẹ̀ ń lọ sáàfin. Ó dà, tó bá wá rí bẹ́ẹ̀. Ẹ̀yin ojú ẹlẹ́mu.
Olúwa mi o, olúwa mi o.
Bá mi fún àwọn ọmọọba nípẹ̀kù káwọn náà jókòó kán fẹ̀mí ròǹgbẹ.
Kọ́ ṣe fàájì pẹ̀lú wa. Ẹsẹ̀ ìlú ti pé nìyẹn o.
Àrẹ̀mú, ẹ má ṣe wàhálà. Gẹ́gẹ́ bí àbúrò wa ṣe wí, látòwúrọ̀ láti kúrò lágbàlá. Ebi ń pa wá, ebi ń pa mí, kò ṣeé fìfẹ́ wí.
Ẹ ṣe fìfẹ́ wí lóòótọ́ o. Ọ̀ ni mo gbé bèrè ń pa ẹ o.
Ó yé mi. Ìtumọ̀ ni pé ẹni tébi bá ń pa kì máa gbọ́ règbè.
Kí lè gbọ́.
Kò sí wàhálà yín ò wá ní kẹ́ má lè jókòó tì wá kájọ ṣe fàájì pọ̀.
Àrẹ̀mọ, òjòjò àdá báyìí wọ́n ní kì í pàdá, ọ̀pá aró kan kì í báró kú. Àwọn àgbà sì sọ wípé irun àgógó kan kì í tó kú kọ́mọ rẹ̀ má tógi sọ.
Ọmọ rere.
Ọ̀rí mi, ọ̀rí mi.
Ọ̀rọ̀ mi ò. Ẹ̀gbọ́n mi, n tí gbogbo ọ̀rọ̀ mi dálé lórí látòórọ̀ ni wípé ẹ má mẹ́mú àmúpíyè.
Ojú kò ní tiẹ̀ ká má mú làákà ìmọ̀ wọn mú.
Bẹ́ẹ̀ ni.
Ọgbọ́n wà ń bẹ̀.
Ẹ̀yin ọmọọba, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ kò sí wàhálà, ẹ máa wá níṣó láàfin, máa bá yín láàfin sìn, ẹ máa níṣó.
Sáàkì o.
Sáàkì ẹ̀yin náà. Sáàkì ẹ̀yin náà.
Ẹ máa lọ.
Elédè àpọ́n yín lé. Ẹ bá àfin láyọ̀. Ẹ bá àfin láyọ̀.
Sórí ìró òburú.
Àrẹ̀mọ filẹ̀ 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 filẹ̀, má nílá má nílá, ó lè jẹ́ bó ṣe ń ṣe ròṣe ṣe mìíràn. Àrẹ̀mọ kò ní pọ́n ọ̀run gbogbo ọ̀ràn yín ń rere wa o. Ìwọ ìtẹ́jọ ọkùnrin nínú wọn rẹ, èmi náà máa dáná láàfin. Máa dáná láàfin. Bọ́ọ̀mù ẹ̀ ṣe ń lọ, wọ́n ṣe wá lọ́fẹ́. Ojú mi dẹ̀ ṣe kámi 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 kámi.
Ayíkọ́ndú, ẹ̀yin wàá gbọ́ mi dáadáa. Àwọn tó rí wọn ti lólúwa ń ra tiẹ̀ fún wọn.
Èsì wọn pè bẹ́ẹ̀ o. Gbàgbé pọ́ńdólúwa o, má ra tí mo fún, jẹ́ kí n jẹ́ kí n jẹ́ kí mú ìbáwọn mi. Jẹ́ kí mú ìbáwọn. Àmọ́ fẹ́ dànù ọba. Èmi fẹ́ má ṣe rẹ̀ tó yẹ pé kíkan bá bímọ fún mi nù wọn. Ọmọ tèmi Yorùbá òní èlé dọba. Èmi náà ti bá bàbá nìyẹn.
Ayíkọ́ndú.
Kí ni mo jọ̀rọ̀ ọba fún?
Ayíkọ́ndú. Àtijọ́ ń rìn, ó ti tó bí òṣùpá 2 sí 3. Ó ti di ẹbí mi.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Jẹ́ kí n dáná rẹ̀.
Ayíkọ́ndú. Ìta ṣètò.
Ká máa lọ lé.
Ẹ jẹ́ ká máa wá lọ lé.
Ó tó bẹ́ẹ̀ díẹ̀ tó ní nǹkan ní nǹkan. Ẹ ká yanjú ilé iná. Ẹ ká yanjú ilé. Ẹ ká yanjú ilé.
Bàbá Lẹ́múdà.
Sáàkì o. Sáàkì o.
Àfi kí n yanjú ilé pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ jọ ń gà pẹ́.
Olúwa mi. Ṣé rí gbogbo bí mo ti rí gbogbo ọmọ ẹlẹ́yinjú ẹgẹ́ wọn. Tí wọ́n lọ́hùn àwọn arẹwà. Wọ́n ṣẹ́jú sí mi, èmi náà ṣẹ́jú sí wọn. Olúwa mi o, wọ́n ṣẹ́jú, èmi náà tún ṣẹ́jú. Ń wọ̀n wá lọ tán, nǹkan kan sọ sí mi lọ́kàn. Olúwa mi, ohun mi kí n fi kàn ṣáya. Èmi náà dànù ọba.
Òun jù. Òjò ẹlẹ́mu.
Olúwa mi o.
Òjò ẹlẹ́mu.
Mò ń jáyé.
Èyí túmọ̀ sí pé o fẹ́ fọmọ ọba. Ẹ gbọ́ mi yé. Òjò.
Ó ti yé yín jù.
Òjò. Má wàá débẹ̀ yẹn torí pé wọ́n ti ní Olúwa. Àti pé ọ̀lẹ́ rẹ ò níṣẹ́ lápá.
Ẹ̀yin lẹ́rù rẹ̀. Mo ní káàdì mi sí níṣẹ́ lọ́ni ẹ̀ ní máa wá sọ́dọ̀ mi láti wá máa bá mi rẹ̀ mu.
Òjò, Òjò.
Olúwa mi, Olúwa mi.
Elédùà ló ṣe tiọ̀ fún ọ.
Àrẹ̀mọ.
Ẹja lọ. Ẹja lọ. Àní ẹja lọ.
Ngbà lọ́wọ́ mi.
Bó ti rí lọ́kàn rẹ̀ ló sọ̀rọ̀.
Ẹ máa bá yín o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè tó ń gàgbọ́n, ẹ ṣe sáré mu. Òjò.
Mo tẹ́.
Òjò ẹlẹ́mu. Máa tẹ́ ni.
Ayíkọ́ndú.
Ó ti fi gògó gbá fáwọn ọgbọ́n rẹ̀ kótó.
Àrẹ̀mọ jẹjú mi.
Àwọn ọmọọba wọn ṣẹ́jú sí ẹ.
Mo ṣẹ́jú sí wọn.
Wọn náà ṣẹ́jú sí wọn.
Bẹ́ẹ̀.
Ojú ẹ̀kọ́ lè bẹ̀ẹ́ dalẹ̀.
Ayíkọ́ndú, Ayíkọ́ndú kẹ́ wí.
O ti ń kọjá ìyá ara rẹ. Ṣé màá nọ́ọ̀sẹ̀ síbi kan, òun náà tún máa nọ́ọ̀sẹ̀ síbẹ̀. Ṣé ó kọjá pé ó ń tẹ̀ mọ́ ẹ ni?
Ayíkọ́ndú, ọ̀tọ̀ọ̀tọ̀ ra wáyé.
Ọ̀tọ̀ọ̀tọ̀ náà máa lọ. Máa ń ṣo. Máa ń ṣo. N kò ṣe tán.
Olúwa mi jẹjú mi.
Ọmọ ẹni ìbàjọ́ ni Àbáyọ̀. Adékànmí. Adékànmí.
Ìyá mi.
Adékànmí.
Ìyá mi.
Ẹ̀mélòó ni mo pè ọ́?
Ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta ni. Dúró náà. Kí ni nǹkan tó ń ṣe ọ́ gan-an? Ṣálétí lápá ni ọ́ ni. Torí ọ̀rọ̀ rẹ ò yé mi. Gbogbo bí mo ti ń kọ́ fún ọ báyìí, Òun ló ń parẹ́. Bí mo ti ń kọ́ fún ọ, òun ló ń parẹ́. Dúró, ṣé ìwọ nìkan ṣo ni? Tá a bá débí, Adékànmí o. Bá a dọ̀hùn, Adékànmí o. Ìní alágẹmọ kú sáàrò, ọ̀la alágẹmọ kú sáàrò. Ojú ò bá ta alágẹmọ, ó yẹ kójú ta aláàrò rẹ̀. Ṣé ìwọ nìkan lọkùnrin tí kábíyèsí bí ni tó fi jẹ́ pé àṣejù rẹ̀ pọ̀? Ìwọ tó wá jó lórí ilé, ló wá jó lórí igbó tó wá ń dàgbóru. Kí ni ṣe ọ́? Tójú ń bá tún ṣí lẹ́ẹ̀kan sí i, torí tí n bá fọwọ́ òdì gba ojú ẹ báyìí, méjèèjì ó yọ bọ́ sí mi lọ́wọ́ ni. Ṣé bó o ṣe jọ́ ọmọ ọba ẹ̀hún tẹ́lẹ́dùn àdá ọ sí ìdílé ọlá, ṣẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ kọ́ ẹ. Kí ló wá dé tó fẹ́ sọ ire di ẹ̀bi? Dá mi lóhùn. Ọ̀rọ̀ rẹ ti yé mi. Fúlẹ́ńgé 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 rẹ, èmi mo sọ fún ọ pọ̀pọ̀, àbí mi ò sọ fún ọ? Mo ti mọ ohun tí ń ṣe fún ọ. Èbí mi ń bọ́ sọ̀rọ̀, onẹ́nu mi ń rùn. Èmi náà wá fẹ́ ṣe tèmi torí pé o ti ṣe tiẹ̀ fún mi.
Ìyá mi, mo ní Fọlájiyọ̀ ni.
Ó ṣe má Fọlájiyọ̀, kó Fọlájì kọ, kó máa wọlé wọn káàkiri, kó sì máa kó gbogbo ẹ̀kọ́ wọn kó máa jẹ́ kọ́ ní kí ló dé kó sọ pé òun Fọlájẹ̀kọ. Wo, gbọ́ mi o, tàbí kó gbọ́ mi dáadáa. Èyí tí ń ṣe fún ẹ ń sọ lójú rẹ kó lè mọ̀ pé àṣàjẹmásẹ̀ ni mí.
Kí ni ìyá mi?
O ṣeun ọkọ mi. Sórí orí adéhùn ìtójọ́ ọmọ ọba òun ń gbé kó lára rẹ̀, ń fi kókè àjà, ń wà ké sáwọn ọ̀rẹ́ rẹ̀, yóò ní ó lù ọ́, wọ́n lù ẹ́ bí ìfúfú jẹdẹ, wọ́n lù ẹ́ lálùbami. Èmi náà ní ìtọ́jú rẹ̀. Bóyá bára rẹ̀ bá wá yá, ó gbọ́ nǹkan tí ń sọ fún ọ, ó wàá mọ̀ pé ó yẹ kéèyàn máa ṣe jẹ́jẹ́jẹ́.
Ìyá mi, má bínú.
Ó jẹ́ bẹ ẹlẹ́dàá rẹ, èmi kọ́ ló bẹ̀ ẹ́, ẹlẹ́dàá rẹ ni ó bẹ̀. Ṣé ìwọ nìkan lọmọ ọba ni? Ọmọ ọba ni mí. Ó wàá máa garu, ó wàá máa ga kàn káàkiri gbogbo òlu. Gbélé ìbá sọ̀rọ̀, ó sọ pé èmi àrẹ̀mọ. Ẹ lè sọ pé dànsákì ni. Ṣé bí wọ́n ṣe ń ṣe ohun tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni kábíyèsí ṣe ń ṣe, táwa tá a jẹ́ ìyá rẹ̀ náà ṣe ń ṣe, ṣé ìlú ó mọ̀ pọ́n wa lé?
Ẹ má bínú ìyá mi.
N tí ń ṣe fún ọ nù, bó bẹ̀mí dọ̀tún la mẹ́ta yìí gbọ́, ó dìgbà ń bá dára nù mí fún ọ. Nígbà tó bá pàdé bá dárú lẹ́sẹ̀ ògbèjì, ó mọ̀ yàtọ̀ nù ẹ káàárọ̀ tàbí ẹ kú dájí. Àmọ́ kó o tó sọ mí di ìyá àjẹ́, èmi gan ń sọ ọ́ létè.
Ẹ má bínú ìyá mi.
Kéré o, gbogbo ọmọ ìlú ajé onírè o, kábíyèsí wa aláyélúwà, wọ́n ní wí fún yín wípé lọ́rùn lónìí kẹ́nikẹ́ni má ṣe rìnrìn òru o, nítorí àgọ́ fẹ́ bẹ́ òòṣà ọjà agbóde kan. Mo wíire àbí mi ò wíire? Kéré o.
Pariwo.
Ojú èrè tì yín.
Àṣẹ.
Inú mi dùn bẹ́ẹ̀ ṣe wá wò mí.
Ẹ káre.
Inú mi dùn bí mo ṣe rí ohun tẹ kábíyèsí pé kábíyèsí gbéyẹ̀ dé pé kọ́ wá kí mi pé mo kú múra.
Bẹ́ẹ̀.
Tọdún.
Bàbá ní ká kí ọ ká ṣe ọ pẹ̀lẹ́.
Ẹ wò ó.
Wọ́n ní pé ká kú múra ọdún eégún. Èyí tó ṣe kókó tó ṣe pàtàkì tí bàbá ṣe gbé wa dìde pé ká wá bọ̀ ọ ni pé àwọn nǹkan tẹ́ ẹ bá padà nílò, ohun tí ò tíì sí lọ́wọ́ yín tó yẹ kí bàbá ó pèsè fún yín, kẹjá wọn gbọ́.
Ó yé mi, ó yé mi, mo mọ̀ pé òun yé ṣe é tì. Ẹ̀yin ẹ wò ó. Ẹ bá mi sọ fún kábíyèsí, ẹ bá rán wọn létí pé tó bá ṣe máa ń ṣe lọ́dọọdún, tó bá di ọdún lónìí, àgán ọbẹ̀ bágan bá sì bẹ́, òòṣà ọ̀jẹ̀ ó jáde.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Bọ́ọ̀sà ọ̀jẹ́ bá sì jáde, kò gbọ́dọ̀ fojú kan àjèjì kan bí èso lọ́jẹ̀. Kò gbọ́dọ̀ fojú rí torí pé ó léwu. Ah, bàbá mi, kúlúkúlù sẹ́ òjò tó bá lè wọ̀ sẹ́wọ̀ wọ̀.
Jagunlabi.
Ọ̀kàrẹ̀ alàgbà, ibi ọ̀ràn wa ń ṣẹ́ dé, á jẹ́ ju bó ṣe rán wa lọ. Alákọ̀ọ́kọ́ ná, ǹjẹ́ alápinni ìyá àgan, ṣé gbogbo wọn ti gbọ́ pẹ̀lú àpèsè?
Ìjọ wa àjọjọ́ ni.
Kì í ṣe ọdún yìí lákọ̀ọ́kọ́ tá a ti ń ṣe o. Torí ta láago òun, àgbàlago dìde tí ó laago káàkiri gbogbo òlu. Ẹni tí ìbá aṣọ lọ́jẹ̀ níjọ́ tó rìṣà ọ̀jẹ̀ ó jáde òun, ẹnìkan ò ní jáde àfọlọ́jẹ̀. Àjíṣẹ́ rẹ̀ fún bàbá.
Torí bàbá ní òun ò ní fẹ́ gbọ́ mọ́tò kù kankan lẹ́yìn mọ́.
Kò séwu, kò séwu.
Ọdún yìí yóò dùn.
Gbàgbọ́ ó ti kàn sí.
Gbàgbọ́ wà kàn sí.
Ọ̀kàrẹ̀.
Agbára wa lálẹ́.
Alágbà àríọ̀nà.
Ojú ò ní tì yín.
Ọ̀kàrẹ̀.
Bí ẹ bá jẹ́ ká àwọn wọ̀nyí ti lọ sóko. Bá pé
kò séwu. Òyìn gbàlejò wa ti.
A tún wá kí ọ.
Ojú ò ní tì yín. Ẹ̀yin bàbá mi, ìròríwò yìí bàbá dé, bàbá wa ta pè ní eégún dé, ìròríwò rí bàbá dé, ibi ọ̀jẹ̀ gúgùlù kú mi ọ̀jẹ̀ gbogbo ara kìkì ogun. Abégúndùgbà yẹn ọlọ́jẹ̀ tí ọba lóògùn kàkí sọ lọ́jẹ̀ gbogbo ń bẹ, gbogbo ẹ̀ ń bẹ.
Àrẹ̀mọ, Àrẹ̀mọ, ìtẹ́ ẹ mú tó gbé wá, ẹ wá mọ́ ọ relé. Ṣé ẹ rọrùn tí ń bẹ lókè yìí? Òun tọmọdé sóko ni o. Ọjọ́ tí ń kàtàrí, ẹ wọ́ mọ́ ọ lọ, ẹ gbé wá. Gbé owó oje. Ṣùgbọ́n o, kẹ́ ẹ tó wá máa lọ, ẹ dọ́dọ̀ bàbá mi, ẹ rè dágbére fún wọn. Ṣé o mọ̀ pé bàbá mi mọ̀ pé sì ń bẹ nínú ìlú wa yìí? Ẹ débẹ̀, ẹ rè dágbére o. Bàbá, ẹ gbà.
Tí ó rí ojú ẹ̀ náà kí èsì ẹ̀ṣẹ̀ inú rẹ̀, àmọ́ àwọn èmi rò rí pé kọ́nà kó ṣàánú ẹ̀ ìbá ń lọ ó jìn lè tọ́. Yàtọ̀ sí yẹn, a ṣì ń lọ bí ibi ọdún Ifá lẹ́ni náà ni. Èmi dẹ̀ mọ̀ pé àná yẹn ń wọ̀ ẹ̀ òrora náà kábà dọ́dẹ́ ọ̀dọ̀ bàbá rẹ̀ lẹ́sìn kágbà wọ́n fẹ́ fún wa ní àpọ́nlé. Ẹ̀yin ọmọ mi, ó yẹ ìjókòó, ẹ tó fi àhá àhá kọ̀ọ̀kan sí. A ní lè kọ̀rọ̀ sí wọn lé ẹnu torí àgbàlagbà ni wọ́n. Ẹ̀ka dìde ká má lọ bí ọdún Ifá torí gòkú yó. Kí ẹ̀ bá lọ bí ọdún Ifá, kó jẹ kó mu, ìyẹn kọ́ pé èèpọ̀ ọdún jẹ́ o. Wọ́n gbọ́dọ̀ ṣojú ọmọ ọkùnrin ìbá nífálí ìkàlẹ̀ lọ́dọ̀ babaláwo rẹ̀, kán ṣojú rẹ̀ fẹ́ báyìí, kán dẹ̀ wúre. Ìyẹn túmọ̀ sí pé èèpọ̀ ọdún jẹ. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, máa dìde wúyà.
Ayékọ́ndú.
Mo lọ bí ọdún Ifá.
Ayékọ́ndú.
Ìwọ má sọ wọn náà kankan, ìwọ tí yó.
Ayékọ́ndú, àjọ máa dọ́dọ̀ àwọn àna wa ni.
Ọ̀rọ̀ ọlọ́tí ló ń sọ.
Mo jẹ́rìí rẹ̀.
Ayékọ́ndú.
Bẹ́ẹ̀ ni.
Ayékọ́ndú. A máa délé wọn ẹ̀yìn torí pé òru lànà. Bàbá ti wá débẹ̀, ilé yá.
Àrẹ̀mọ, ó rọra nà. Àmọ́ láàrin èmi pẹ̀lú ẹ̀, àwọn bàbá mi wọ́n ní kí bá ìfẹ́ yàwó. Àna rẹ̀ kì í kú. Èmi náà ní sùúrù. Ìjọba ní àfẹ́sọ́nà tàbí bá fẹ́ yàwó máa lánàá. N bá dìde báyìí, ọdún Ifá yá.
Ilé yá.
Bí Àrẹ̀mọ ṣe sọ yẹn ló ṣe máa jẹ́.
Ṣé rí, èmi kò lọ, n kò fẹ́ yàwó. Ẹni kí bá dé fẹ́ yàwó ìnáná. Mo lọ bí ọdún Ifá.
Ayíkandu. Ayíkandu.
Ẹ jẹ́ kó mọ́ ọ lọ.
Ayíkandu.
Ṣé kì í ṣàpèta mo ti lọ.
Ẹ fi lẹ̀. Àjíkẹ́.
Àrẹ̀mọ, ọ̀gángan ọ̀nà lálákè sọ.
Àrẹ̀mọ.
Bàbá mi, àwọn rèé o.
Ọ̀dà.
Àwọn rèé.
Ẹ̀yin náà pẹ́ ń bí ẹ lọ.
Ń tán mú pọ̀ ni, wọ́n lè ṣe fàájì ni.
Ǹlẹ́ o, Àrẹ̀mọ. Alákòóbá mọ̀ làwọn ọmọ yìí. Ọtí náà ni ẹ mu tó báyìí. Ìwọ ò lè pọ́ tó. Ọ̀dà ẹ jẹ́ wọn máa lọ kílẹ̀ ò tó di pé yóò sùn.
Bàbá mi, ẹ wá ẹ jẹ́ n rí yín. Ṣé ẹ rí i pé àwọn àrẹ̀mọ àtọ̀rẹ́ rẹ̀ wọ́n ti yó ni? Bẹ́ẹ̀ báyìí lè gbà mí láyè kí wọ́n ti ẹ̀sùn ní àyìn, bó bá dọ̀la lówùúrọ̀ kùtù àì kán máa lọ.
Irọ́ irọ́, má jẹ́ wọn sùn. Irọ́, jẹ́ wọn máa lọ. Tí wọn ò bá lè rí láàjìn láàfin, rògbòdìyàn gbanú ìlú. Jẹ́ wọn máa lọ. Nígbà wọn bá délùú wọn, ojú wọn ò ti là. Kọjọ́ tó tẹnubọ pé wọn ò délùú. Ọgbọ́ ẹ pọ́n lẹ́sẹ̀ dà, jẹ́ wọn máa lọ. Ọ̀yà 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 síyàn pọ́n lẹ́sẹ̀ dà. Pọ́n lẹ́sẹ̀ dà.
Ó yá, Àrẹ̀mọ.
Ẹ rọra o. Ẹ pọ́n lẹ́sẹ̀ dà.
Àrẹ̀mọ, já lọ.
Ilé ò tí ì ṣú.
Ọ̀yà pọ́n lẹ́sẹ̀ dà.
Ó yá nìṣó.
Ọ̀gángan ọ̀nà lálákè sọ.
Ó yẹ nìṣó.
Ọtí náà.
Láwọn orí wọn jìwọ́, láwọn orí wọn jìwọ́, láwọn orí wọn jìwọ́, òkú ajá kì í gbó, òkú àgbò kan kì í kàn, ìràwé táwọn fojú dòdò á dègbé ni. Ó sànjẹ́ o, gbogbo ẹ̀ náà bá fojú di ọ́ yóò dègbé ni.
Bẹ́ẹ̀ ni.
Tó o sànjẹ́ adélọ́dún ní adébàṣẹ́dé tóra fẹ́ sọdún, afẹ́ sọdún wọ́n bá ṣe máa ṣe lọ́dọọdún lánìkáwá bọ̀. Bó ṣe ń tì wá lẹ́yìn bẹ́kẹ́ léṣe fọwọ́ ti létí gbà láàmú tí ń fọwọ́ tì gírí iná àlà pé kó tún wá tì wá lẹ́yìn lọ́dún ni o. Ọdún tá a fẹ́ ṣe yìí, kábòyún lé kó bí wẹ́rẹ́ kágàn tọwọ́ àlàbòsù. Gbogbo àwọn tí wọ́n wá látẹ̀yìn odi wá bá wa ṣọdún kán wá láyà tàlàáfíà, wọ́n tún padà láyà tàlàáfíà, kán ríre mú lọ́ọ̀lú wọn. Torí ẹ̀ là á fi tọ̀ ẹ́ wá o, torí abiyamọ kan ò ní gbẹ́kọ̀ mọ̀ kán ta ti wéré. Àpìyọ́ lónìí, ibikíbi tó bá wà kọ́ wá jẹ́ wa. Ìfẹ́ tó bá rò kókó dé, Ọ̀rúnmìlà tó bá ròdò kọ́ bọ̀, àwòtúnwò báyìí lọ́mọdé wo dígí alẹ́. Ó sànjẹ́ o, àpìyọ́ ẹlẹ́ẹ̀kínní rẹ̀ nu o. Ó sànjẹ́ o, tá a bá pè ọ́ lẹ́ẹ̀kẹta kọ́ sáré tètè kọ́ wa jẹ́ wa níhò tiwa. Ojú kan kì í ti ní alẹ́ o, ojú ọ̀gbọ́dọ̀ tiwa o, ká sọdún ayọ̀ ni o. Àgọ́ o! Ẹ̀dọ̀ rẹ̀ pẹ̀lú. Ẹ̀dọ̀ pẹ̀lú. Aṣọ pọ̀dún o, aṣọ pọ̀dún o, aṣọ pọ̀dún o.
Ó ti lò gbà rí o, èkìsà ó ti lò gbà rí.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ẹ̀ṣọ́ tó dáa fún yín. Ẹ wò mí wò,
Mo fẹ́ dúró gírí, mo fẹ́ sákín káwọn ọlọ́jẹ̀ gan mọ̀ pé adúró tì wọ́n bí òkè ni, torí gbẹ́ngbẹ́ng lòkè òkè gbẹ́ngbẹ́ng.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ wá mọ tí ó ṣẹlẹ̀, mo fẹ́ yọjú sáàfin. Ìwọ gbà. Ọ̀dọ̀kùn inú.
Bẹ́ẹ̀ni bàbá.
Tẹ́ ẹ bá rìn èsì kéèsì tó bá rìn tí ò mọ̀ rìn ẹ̀yìn.
Àárọ̀ ń bá jiná jù.
Tẹ́ ẹranko kẹ́ranko bá kọjá ẹ̀ pa. Wọ́n bí wò. Mọ̀ ń bọ̀.
Akitiji.
Ẹ àrẹ̀mọ, ẹ ṣeun.
Ẹ̀yin ẹ̀ṣọ́.
Bàbá o.
Ẹ̀yin ẹkú sẹ́ẹ̀lù. Olórí ẹ̀ṣọ́ ńkọ́?
Bàbá ní ọ̀hún bọ̀ pọ́n fẹ́ dá kan.
Ẹ̀yin ó dà. Ìwọ máa wá lọ.
Pé kí n mọ́ ọ lọ.
Ẹ̀yin nígbà tí àga máa gọ̀tọ̀ ọ̀hún. Tóun ti gbà lé tiẹ̀ yẹn máa wá lọ.
Òun ti gbálẹ̀ bàbá
Ẹ̀yin máa wá máa lọ.
Àrẹ̀mọ o.
Máa lọ.
Ọ̀dà àtòmọ́ ríra o.
Kí ló dé? Kí ni? Kí ni? Kí ló dé? Ẹ̀ṣọ́.
Ifá kan pé ká ṣọpẹ́, ká ṣọpẹ́, ká ṣọpẹ́. Èmi náà pé ká ṣọpẹ́, ká ṣọpẹ́, ká ṣọpẹ́. Wọ́n ní bọ́mọ eku bá jí kọ́mọ eku ṣọpẹ́. Ọmọ eku ní nítorí kíni? Ǹjẹ́ nítorí ire gbogbo ni? Mo wá dúpẹ́, mo gbọ́rẹ́. Ẹni tó ṣọpẹ́ tàná ó gbọ́rẹ́ tó níbọ̀. Mo dúpẹ́, mo gbọ́rẹ́. Táwọn rán táwọn rán awo Ẹ̀gbá, táwọn rán táwọn rán awo Ìjẹ̀ṣà. Adífáféjì ogbè, wọ́n ní kéjì ogbè ó rúbọ. Rírú ẹbọ a máa gbé ní, àìrú ẹbọ kì í gbé èèyàn. Ifá kan pé ká ṣọpẹ́, ká ṣọpẹ́, ká ṣọpẹ́. Èmi náà pé ká ṣọpẹ́, ká ṣọpẹ́, ká ṣọpẹ́.